Nípa tagbára. Ìwọ la gbéga a yìn lógo fún iṣẹ́ rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ìwọ ni igi ọgbà wa, ìwọ lágbára wa, ìwọ lẹ̀mí wa, ìwọ ló ń gbogbo fún ayé wa. Ìwọ náà làwa dúpẹ́ lọ́wọ́ rẹ fún tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ìwọ náà làwa fi ìyìn fún, ìwọ làwa fọpẹ́ wa fún. Kò sẹ́ni tá tún máa gbéga bí kò ń ṣe ìwọ Ọlọ́run. Ẹni mọ́ Ísírẹ́lì, gba ọpẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, gba ìyìn. Ìwọ la gbẹ́kẹ̀lé, ìwọ la wojú rẹ̀, ìwọ la fọkàn wa fún. Jésù, gbọpẹ́, Jésù, gba ìyìn. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, gba ọpẹ́. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, gba ìyìn. Ìwọ la fẹ́ rí lọ́wọ́lọ́wọ́ báyìí, Jésù járe ọ. Náwó agbára rẹ jáde, náwó ògo rẹ jáde. A ó yìn ọ́ lógo, a ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe o. Ẹ ká fi ọpẹ́ lọ síwájú Ọlọ́run yìí, ọba tó ṣàánú fún, ọba tó ṣàánú fún ayé wa, ọba tó ṣàánú fún ilé wa. Ó náà fẹ́ ká gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí fún ohun tó ń ṣe o nínú ayé wa sẹ́ pé Ọlọ́run ó ṣe o. Ọlọ́run mi ò mọ̀ ṣe o. Ọlọ́run mi, mo yìn ọ́. Ọlọ́run mi, mo gbé ọ ga. Ìwọ ibi ìsádi agbára mi, ìwọ ìrànlọ́wọ́ fún ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó jẹ́ agbára fún wa, ọba tó jẹ́ ibi ìsádi fún ayé wa. Jésù onífẹ̀ẹ́ jùlọ, ìwọ la gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí fún oore ọ̀fẹ́. Ìwọ la gbéga fún àánú ìwọ Ọlọ́run. Jésù gbọpẹ́, Jésù gbàyìn. Àwọn náà jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó ṣàánú fún ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwo ṣeun. Ẹlẹ́mọ̀ Ísírẹ́lì ó ṣeun. Ẹlẹ́mọ̀ Ísírẹ́lì a yìn ọ́. Ẹlẹ́mọ̀ Ísírẹ́lì a gbé ọ ga. Bọ́lá dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún àrà tó fayé rẹ̀ dá. Let's thank him, let's honor him, let's appreciate him. Let's give that praise to the Lord, that honor to the King, that glory to Jehovah God. Fún tí Ọlọ́run ń ṣe lọ́wọ́ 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 lọ́wọ́. Fún tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́, èyí tí ó sì ṣe inú ayé rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olùgbàlà ó ṣeun. Ọlọ́run ó ṣeun, Ọlọ́run ó ṣeun. Ìwọ tó wà nípa tiwa, ìwọ tó wà nípa tayé wa, ìwọ tó wà nípa iṣẹ́ wa, ìwọ tó wà nípa ayé ọmọ wa gbogbo. Let's lift our voice and just begin to appreciate him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Pé Olúwo ṣeun. Ọlọ́run mi, mo yìn ọ́. Ọlọ́run mi, mo gbé ọ ga. Ọlọ́run, a yìn ọ́ fún oore ńlá. We thank you, God. We appreciate you, God. Ẹ ká fi ìbùkún fún Olúwa láti inú ọkàn wa. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa láti inú ọkàn wa. Let's thank the Lord from our heart. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yìí. Oore Ọlọ́run tí ò fìgbà kan dúró. Oore Ọlọ́run tí ò fìgbà kan yẹ̀. Let's appreciate him. Give that honor that is due to him. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa. Olúwa ṣeun. Olúwa ṣeun. Ọlọ́run ńlá o ṣeun. Ọlọ́run tó lànà. Ọlọ́run tó ràn wá lọ́wọ́. Let's lift our voice and just begin to appreciate him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Somebody thank the Lord. Somebody thank him. Somebody appreciate him. Somebody exalt the Lord. Thank him. Appreciate him. Lift your voice and thank him. Lift your voice and honor him. Lift your voice and bless the Lord. Lift your voice and appreciate Jehovah God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé o ṣé o. Ẹni máa Ísírẹ́lì, o ṣé. Ọba tó fi ìgbà tuntun fún ayé mi. Ọba tó ràn mí lọ́wọ́. Ọba tí òjòjò tì mí. Somebody thank him. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè kó yìn. Olúwo, Olúwo ṣeun. Ọlọ́run wọn ayé ọmọ ṣeun. Ọlọ́run wọn ayé ọmọ ṣeun. Somebody thank him. Let's ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fọpẹ́ fún Olúwa. Jésù mi ò máa ṣe o. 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 Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹni máa Ísírẹ́lì ò ṣe. Wọ́n la fọpẹ́ wá fún. Wọ́n la fi ìyìn fún. Wọ́n la fi gbogbo ògo fún. Gbogbo ọlá fún ìwọ Ọlọ́run.
Gbogbo ìyìn fún ìwọ Jésù, fún ológo jùlọ ńlá, ẹni mọ Ísírẹ́lì alágbára gíga. Let's appreciate him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run ò ṣeun. Ọlọ́run mi ò máa ṣe. Ọlọ́run mi ò máa ṣe. Ọlọ́run mo yìn ọ́. Ọlọ́run mo yìn ọ́. Ọlọ́run mo gbé ọ ga. Ọlọ́run a fìyìn fún ọ. Thank him. Appreciate the Lord wherever you are. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa torí pé ó ṣe o. Torí pé àánú Ọlọ́run yìí ó dúró láéláé. Let's lift our voice and worship him. Let's exalt him. Let's magnify him. Let's appreciate the Lord for what the Lord is doing in our life. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ń ṣe, fún ohun tí Ọlọ́run yóò sì ṣe nínú ayé wa. We thank you, God. Ọlọ́run a yìn ọ́. We appreciate you, God. Ọlọ́run a gbé ọ ga. We honor you, God. Ọlọ́run a fìyìn fún ọ. A fìyìn ńlá fún ọ. Ìyìn àìlópin fún ìwọ Ọlọ́run. Ìyìn àìlópin fún ìwọ Jésù. Ìwọ alágbára lórí ayé wa. Ìwọ Ọlọ́run tó ràn wá lọ́wọ́, tó gbà wá lọ́wọ́ ẹkún, èyí tó gbà lọ́wọ́ òṣè. Let's appreciate him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé ó ṣe, ó ṣe o, bàbá mi ó mà ṣe. Ọlọ́run mi ó mà ṣe o. Ẹnu Ísírẹ́lì ó ṣe o. Bàbá mi ó ṣe. Ìwọ tó gbà mí lọ́wọ́ ẹkún, ìwọ tó gbà mí lọ́wọ́ òṣè, ìwọ tó gbà mí lọ́wọ́ ẹkún, ìwọ tó gbà mí lọ́wọ́ òṣè. Let's lift our voice and just begin to appreciate the Lord. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí pé Jésù tó pọ̀ nípa tagbára, wọ́n la fi ọpẹ́ wá fún. Ta ló yẹ ká tún gbéga bí kò ń ṣe ìwọ Ọlọ́run? Ta ló yẹ ká tún gbéga bí kò ń ṣe ìwọ bàbá lókè? Thank you, Jesus. Thank you, Jehovah God. Fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun. Nítorí pé àánú rẹ̀ ó dúró láéláé. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun. Nítorí pé àánú rẹ̀ ó dúró láéláé lórí ayé wa. Let's thank him for the mercy of God towards you. Fún àánú Ọlọ́run lórí ayé rẹ̀. We thank you, God. Ọlọ́run á gbé ọ ga. We appreciate you, God. Ọlọ́run á yìn ọ́. We thank you, Lord, for what you are doing. A yìn ọ́ fún ohun tó ṣe. We thank you, God, for what you have planned to do for us. A yìn ọ́ fún ohun tí ìwọ Ọlọ́run tó ti pinnu láti ṣe fún ayé wa. Let's thank him. Let's appreciate him. Let's give that honor that is due to him. Ẹ ká fi ìyìn àìlópin sí Ọlọ́run yìí, èyí tó pọ̀ nípa agbára lórí ayé wa. We thank you, O God. Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á yìn ọ́. Ìwọ tó ràn wá lọ́wọ́, ìwọ tó ṣàánú fún ayé wa. We thank you. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ǹjẹ́ tẹ́ bá ń gbọ́ mi, I mean those on Facebook, YouTube and Twitter, tẹ́ bá ń gbọ́ mi, ẹ sọ pé ń gbọ́ mi, because we have a technical issue this morning. I don't know if I can see the internet is low. If you can hear me, please say you can hear me, please. Tẹ́ bá lè gbọ́ mi, ẹ sọ pé ẹ lè gbọ́ mi, please, if you can just hear me. Hallelujah. Tẹ́ bá lè gbọ́ mi, ẹ sọ pé ẹ lè gbọ́ mi. Ẹ jẹ́ ká tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe nínú ayé wa sẹ́. Pé ẹni máa Ísírẹ́lì, wọ́n mo yìn lógo, wọ́n mo fi ọpẹ́ fún. Ẹ ká dúpẹ́ fún oore gbogbo, oore Ọlọ́run, oore Ọlọ́run lórí ayé wa, oore Ọlọ́run lórí ilé wa, oore Ọlọ́run lórí ayé ọmọ wa gbogbo. Let's thank him for the grace of God for our life. Ẹ ká dúpẹ́ fún oore Ọlọ́run yẹn lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún oore Ọlọ́run lórí ilé wa. Ẹ ká dúpẹ́ fún oore Ọlọ́run lórí ọ̀nà wa gbogbo. Olúwa ṣe fún oore rẹ lórí ayé mi. Let's appreciate him. Let's give that honor that is due to God. Pé Ọlọ́run, mo yìn ọ́ fún oore rẹ lórí ayé mi. Wọ́n tí ò yí padà, wọ́n tó jẹ́ bí agbára fún wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí ayé wa. Oore Ọlọ́run yìí, èyí tí ò fìgbà kan dúró. Oore Ọlọ́run tí ò fìgbà kan yẹ̀. Lórí iṣẹ́, lórí ayé ọmọ, lórí ilé. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run pé Olúwa ṣeun. Olúwa, mo dúpẹ́ oore rẹ fún ayé mi. Olúwa, mo dúpẹ́ oore rẹ fún ayé ọmọ mi. Olúwa, mo dúpẹ́ oore rẹ lórí ilé mi. Olúwa, mo dúpẹ́ oore rẹ nínú ayé àwọn ọmọ mi. Olúwa, mo dúpẹ́ oore rẹ lórí ìdáwọ́lé mi. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Oore Ọlọ́run yìí, oore Ọlọ́run yìí èyí fún ayé wa, oore Ọlọ́run yìí fún iṣẹ́ wa, oore Ọlọ́run yìí fún ayé ọmọ wa gbogbo.
Let's thank him. Ọlọ́run, mo dúpẹ́ fún oore rẹ máa yé mi. Olúwa, mo dúpẹ́ fún oore rẹ lórí mi. Mo dúpẹ́ fún oore rẹ lórí iṣẹ́ mi. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí fún oore rẹ̀ lórí ayé wa. Fún oore rẹ̀ lórí iṣẹ́ wa. Fún oore rẹ̀ lórí ayé àwọn ọmọ. Fún oore rẹ̀ lórí ìdáwọ́lé gbogbo. Let's give that honor to him. Ẹ ká fi ọpẹ́ fún Ọlọ́run yìí. Àní fún oore Ọlọ́run, oore ìpamọ́, oore ààbò. Ọba tí òjò bàjẹ́, ọba tí òjò dàrú. Mo ní bí ọ̀tá ṣe rò ó, kò jẹ́ kó rí bẹ́ẹ̀ fún ayé wa. Bí ọ̀tá ṣe rò ó, kò jẹ́ kó rí bẹ́ẹ̀ fún ayé ọmọ rẹ. Let's appreciate him. Pé Ọlọ́run, mo yìn ọ́ fún oore rẹ lórí ayé mi o. Ọlọ́run, mo dúpẹ́ fún oore rẹ lórí iṣẹ́ mi. Let's thank him. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run pé Ọlọ́run Ísírẹ́lì, mo yìn ọ́ fún oore rẹ lórí ayé mi. Mo yìn ọ́ fún oore rẹ lórí iṣẹ́ mi. Mo yìn ọ́ fún oore rẹ, oore ìpamọ́. Ibi tó ti ṣoore, ẹ jẹ́ ká dúpẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ibi tó ti ṣoore. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ibi tó ti ṣoore. Ẹ ká dúpẹ́ ibi tó Ọlọ́run ti ṣoore fún wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run, mo wá láti wá sọ pé o ṣé. I'm here to say thank you to you, God. I'm here to say thank you to Jehovah God. Mo wá sọ pé o ṣé ni. Mo wá sọ pé o ṣé ni. Mo wá sọ pé o ṣé ni. Dúpẹ́, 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 dúpẹ́. Ènìyàn bá máa ní Olúwa o fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ènìyàn bá máa ní Olúwa o fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Kí ló mú wá sẹ́? Ènìyàn bá máa ní Olúwa o fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Kábíyèsí, ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn bá máa ní Olúwa o, ó yá, fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni. Ọpẹ́ ìyìn àtọlá, ọpẹ́ ìyìn dúpẹ́ lá. Ọpẹ́ ìyìn, ọpẹ́ ìyìn àtọlá ni. Kí ló mú wá sẹ́ bàbá mi? Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa tó ṣe èyí fún ọ. Jésù ṣé o. Ọlọ́run ò ṣé o. Ọlọ́run ò ṣé o. Jésù ṣé o. Kábíyèsí ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́. Ó fẹ́ ohun tó lè tíyàn lè fún Ọlọ́run. That's the only thing that you can give to him. Òun náà ni ọpẹ́. Ohun tó wà lọ́wọ́ rẹ̀ nìkan nìyẹn. Owó òun ló ní. Bẹ́ẹ̀ ni ohun tó wà lọ́wọ́ èèyàn nìkan tọ́lọ́run fún tíyàn lè dá nìkan nínú yẹn, òun láti fi ọpẹ́ fún Olúwa. Gbogbo yòókù òun ló fi fún ọ. Orí kò sóhun kóhun tárí gbà bí kò ní ká fi fún wa ní ọmọ, òun ló fún ọ. Ọkọ òun ló fún ọ. Aya òun ló fún ọ. Ohunkóhun tá a bá lè rò tá ní ọkọ̀ yẹn, òun ló gbélé ọ lọ́wọ́. Wọ́n máa kàwé fún ọ lẹ̀, òun ló fún ọ lọ́gbọ́n yẹn. So ohun tó o ní nìkan látọ̀dọ̀ tiẹ̀ sí Ọlọ́run nìyẹn. Ohun tá a ní, that's only thing that you have from you to God is ọpẹ́ yẹn láti lè fún. Òun ló fi béèrè fún mi, fún mi. Hallelujah. Lift your voice and thank him. We appreciate you. Mo máa pẹ́ wá, ẹ ṣé o, ẹ ṣé o, bóyá bóyá Olúwa, mo máa pẹ́ mi wá, ẹ ṣé o, ẹ Ṣé o sá o. Mo mọ̀ pẹ́ wá, mo mọ̀ pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o. Olúwa, mo mọ̀ pẹ́ mi wá. Ẹ ṣé o, ẹ ṣé o. Mo mọ̀ pẹ́ wá, mo mọ̀ pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o. Olúwa, mo mọ̀ pẹ́ mi wá. Ẹ ṣé o, ẹ ṣé o. Olúwa, kábíyèsí o ṣé Olódùmarè. Abániṣe òde ọ̀run, bàbá ńlá. Asọ̀rọ̀ mọ́ yẹ Jésù. Kábíyèsí Ọlọ́run. Kò ṣe lórí ọmọ, kò ṣe lórí ilé. Kábíyèsí o ṣé o. Ó mo mọ̀ pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o. Olúwa, mo mọ̀ pẹ́ mi wá. Ẹ ṣé o, ẹ ṣé o. Mo mọ̀ pẹ́ wá ní mo mọ̀ pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o. Olúwa, mo mọ̀ pẹ́ mi wá. Ẹ ṣé o, ẹ ṣé o. Olúwa, kábíyèsí ọba gbogbo ayé. Ọba ṣé gan. Oníkábíyèsí bàbá mímọ́. Ọba gbogbo ayé. Bàbá ṣé gan. Oníkábíyèsí Olódùmarè. Ọba gbogbo ayé. Ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Bàbá ṣé gan. Oníkábíyèsí Olódùmarè. Ọba gbogbo ayé. Mo ní Jésù. Bàbá ṣé gan. Oníkábíyèsí Olódùmarè. Ọba gbogbo ayé. Ó ṣe ní gbogbo ọ̀nà àdúgbò. Bàbá ṣé gan. Ọpẹ́ làmú wa, làmú wa. Ọba gbogbo ayé. Ó jọba lórí ayé wa Olódùmarè. Bàbá ṣé gan. Kábíyèsí ọba gbogbo ayé. Oníkábíyèsí. Ọba ṣé gan. Oníkábíyèsí oṣù. Ọba gbogbo ayé. Oníkábíyèsí ẹ ṣé. Bàbá ẹ ṣé gan. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọba tó jẹ́ kí ìrìn àjò ayé rẹ̀ dàrú. Thank him, lift your voice and thank him for the journey of your life. Olúwo ṣeun o. Jésù ṣé o, Jésù ṣé o. Ìwọ tó pọ̀ nípa tágbára kábíyèsí. Jésù ṣé o, kábíyèsí rẹ̀ o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run fẹ́ ọkàn tó mú orí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run fẹ́ ọkàn bẹ́ẹ̀ ni ohun tó ó fẹ́ o. Kábíyèsí rẹ̀ o bàbá, bàbá mi àgbà ńlá. Ọba ńlá tó ṣohun ńlá ní gbìngbìnìkìn tó láyé ró. Kábíyèsí rẹ̀ o bàbá. Kábíyèsí rẹ̀ o bàbá. Kábíyèsí rẹ̀ o bàbá. Ọba ńlá tó ṣohun ńlá gbìngbìnìkìn tó so ayé ró. Kábíyèsí rẹ̀ o bàbá. Óyá óyá, kábíyèsí rẹ̀, kábíyèsí rẹ̀ o bàbá. Ayérayé, Ọjọ́. Kábíyèsí rẹ̀ bàbá. Afọbajẹ Olódùmarè bàbá mi. Kábíyèsí. Ó yá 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 yá, dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Kábíyèsí rẹ̀ bàbá. Olùpèsè ohun gbogbo fún ayé wa o. Kábíyèsí rẹ̀, ọba tó dúró tì wá lórí ọmọ gbogbo. Kábíyèsí rẹ̀, olùpamọ́ olùjí Olódùmarè ńlá. Ó kábíyèsí rẹ̀, kábíyèsí. Ó yá, sọ̀rọ̀ mọ́ Jésù. Kábíyèsí, ó yá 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 yá, lórúkọ Jésù. Pẹ̀sẹ̀ kábíyèsí Jésù, kábíyèsí rẹ̀ bàbá. Kábíyèsí rẹ̀ bàbá. Óyá óyá, kábíyèsí rẹ̀ bàbá. Kábíyèsí, kábíyèsí rẹ̀ bàbá. Kábíyèsí rẹ̀ bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú ayé ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ràn ọ́ lọ́wọ́. Dúpẹ́ Ọlọ́run tó fẹ́ àánú gbà ọ́. I want you to begin to thank him. I want you to begin to appreciate him and give that honor to the Lord. Pé ká fi ọkàn ọpẹ́ yẹn hàn níwájú Olú Ọlọ́run alààyè. Jésù tó ṣàánú fún ọ. Ọlọ́run mi ò ṣe o. Jésù, mo dúpẹ́ fún ibi tó bá mi délé nì. Mo ní ọ̀tá ó rò ju bẹ́ẹ̀ lọ. Ọ̀tá fẹ́ kó bàjẹ́. Àwọn Ọlọ́run kò ṣe kankan fún mi. Kí ló kún ṣe fún mi? Mo ti ń gbàdúrà àtijọ́ yìí. Ọlọ́run kí nìyẹn ò tí wọ́n tí ì fún mi o. Wọ́n tí sẹ́ kí n wá. Wọ́n tí sẹ́ ẹ ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó gbóòórùn rẹ̀. Tọ́kìlẹ̀sì kó dé bẹ́ẹ̀. Ẹni tọ́lọ́run ń ṣe máa ayé rẹ̀ yìí, ó sì ń bá ìyanu rẹ̀ lọ nínú ayé wa. Ọ̀tá ò tiẹ̀ fẹ́ ká rọ́wọ́ gbé. Ṣùgbọ́n tí ò bá ṣe orí ọ̀fẹ́ yẹn, tí ò bá ṣe àánú Ọlọ́run yẹn. So ìdí tá a fi yin Ọlọ́run yìí, that's why you need to thank him and appreciate him. Ìdí tó fi gbéga nìyẹn, tó fi yìn fún oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé wa, fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí iṣẹ́ rẹ̀, fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé ọmọ rẹ̀, fún oore ọ̀fẹ́ rẹ̀ ní ọ̀nà rẹ̀ gbogbo. Pé Ọlọ́run ó ṣe fún mi, Ọlọ́run ó ṣe fún mi, Ọlọ́run ó ṣe nínú ayé mi, Ọlọ́run ó ṣe nínú ayé ọmọ mi, Ọlọ́run ó ṣe lórí iṣẹ́ mi. Mo dúpẹ́ fún oore tó o ṣe, dúpẹ́ fún àánú tí mo rí gbà, dúpẹ́ fún ọwọ́ agbára tó fi kàn mí, dúpẹ́ fún ọwọ́ ògo èyí tó fi mú ayé mi làkè pòró sàtẹ́lẹ̀bọ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, wọ́n kò fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run pé Jésù ṣe, olùgbàlà ó ṣe, ẹni ńlá ó ṣe, Ọlọ́run ìmọ́lẹ̀ ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olùgbàlà ó ṣe, olùgbàlà ó máa ṣe, olùgbàlà ó máa ṣe, olùgbàlà ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù, ẹ sọ fún Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tí ò jẹ́ kí n rí ọlá ìwọ Ọlọ́run, all my sin that I will not that will that tí ò ní jẹ́ kí n rí ògo ìwọ Olódùmarè. Ẹ ká sọ fún Jésù, Olúwa dáríjì mí. Ẹ ká pe orúkọ Jésù dáadáa. Gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tí ò jẹ́ kí n rí ìwọ Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tí ò jẹ́ kí n rí ìwọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tí ò jẹ́ kí n rí ọlá rẹ̀, ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ náà, Olúwa dáríjì. Let's lift our voice and begin to ask the Lord that our sin before the Lord. Gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tó jẹ́ kí n gbóhùn Ọlọ́run. Let's lift our voice before the Lord. Ẹ̀ṣẹ̀ mi èyí tó jẹ́ kí ògo rẹ̀ fara hàn ayé mi. All my sin that will not allow me to experience the power of you. Èyí tí ò jẹ́ kí n rí ọlá ìwọ Jésù yìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run dárí àṣírí náà jì mí. Let Daddy forgive me that sin, O God. Olúwa dárí àṣírí náà jì mí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa dárí àṣírí náà jì mí. That very sin in my heart. Ẹ̀ṣẹ̀ tó wà ní ọkàn mi èyí tí ò jẹ́ kí n rí ìwọ Ọlọ́run. That sin that sin my life. Ẹ̀ṣẹ̀ tí ń bẹ nínú ayé mi èyí tí ò jẹ́ kí n rí ìwọ Ọlọ́run, èyí tí ò jẹ́ kí ìyanu farahàn, gbogbo tí mi ti ń dìrà mi lọ́wọ́ níwájú ìwọ Ọlọ́run. In any areas of life that I'm holding myself that I before you, God. Ibi tí mi ti ṣe tí ti ṣe ohun tó bì lọ́wọ́ mi, ẹ pé orúkọ ohun tó fẹ́ nú ayé mi. Ìkàpàtẹ́lì àsákàyàwá, ẹ sọ fún Ọlọ́run ibi tí mi ti gbọ́ràn yẹn o. Ẹ pé orúkọ Jésù. Ibi tí mi ti gbọ́ràn sí àṣẹ rẹ, ibi tí mi ti tẹ̀lé ọ̀rọ̀ rẹ tó, Ẹ sọ fún Jésù sẹ́, Olúwa dáríjì. Ẹ pe orúkọ Jésù. Makamba tó kó planda lakanto kó plende ketea makunto kó prende sekelebo. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè that the Lord God of heaven to forgive those sins. Olúwa dárí àṣírí àṣedédé náà jì mí. All my sins before you. Gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. All my sin before you. Ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. All my iniquity before you. All my trespasses and my transgression. Ẹ̀ṣẹ̀ mi àtàṣedédé mi níwájú ìwọ Ọlọ́run. Èyí tí ò jẹ́ kó gbọ́ ohùn mi. Ìkàpàtà yàrá ní sọ̀tòrí gàba bí mo ti ń sọ di aláìlágbára nínú ayé mi. Ní orúkọ Jésù. Níbi tí mo ti ń sọ ìwọ Ọlọ́run di aláìlágbára nínú ayé mi, kò ń ṣe ọ̀tá, ìwọ gangan, èmi gangan tá à ń sọ Ọlọ́run di aláìlágbára. Ó sọ pé ọwọ́ òun ò kúrú, bẹ́ẹ̀ ni tí òun ò sì wúwo. Ó ní ṣùgbọ́n àṣedédé wà ní orúkọ gbogbo àṣedédé mi èyí tí ò fàyè gbà ọ́, gbogbo àṣedédé mi èyí tí ò fàyè gbà ọ̀rọ̀ rẹ nínú ayé mi, that will not allow your presence, O God, tí ò fàyè gbà orúkọ rẹ nínú ayé mi. Ìkàmánu sàdúyàbá. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run Ísírẹ́lì dáríjì. Ìkàtàyàbá. Ẹ̀jẹ̀ Jésù, ó yá wẹ ẹ̀ṣẹ̀ náà. Cleanse those sin, purify my heart. Wẹ ọkàn mi, wẹ̀ mí láwẹ̀ mọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí láwẹ̀ mọ́. The blood of Jesus cleanse me, O God. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá sẹ́. Call the name of Jesus wherever you are, that the blood of Jesus to wash you. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí ní ohun tó lè wẹ̀ ẹ̀ṣẹ̀ mọ́ nìyẹn. Ohun tó, that means the wrath of God was satisfied in Christ. Ìbínú Ọlọ́run, ìyà Jésù ó tẹ́ Ọlọ́run lọ́rùn. Bí Jésù ṣe jìyà yẹn, ó tẹ́ Ọlọ́run lọ́rùn, òun ló fi yọ́nú sí wa. Ìyà tí Jésù jẹ lórí àgbélébùú is satisfy God. Ó tẹ́ Ọlọ́run lọ́rùn. Tí ò bá satisfy Jésù Ọlọ́run, a lè ráyè. Òkè ìyà tó jẹ́ yẹn, ó dùn mọ́ mi nínú fún wọn nìyẹn. Òkè wọ́n lè rí ààyè. That's only thing that can wash our life. Ohun tó wá lè jẹ́ tó wá lè fẹ̀ wá mọ́ kó nú ẹ̀ṣẹ̀ gbogbo nìyẹn. The life of Christ. Remember I say when the blood of Jesus, that means ìgbé ayé Jésù, ohun tí the remember the word of God, ọ̀rọ̀ Ọlọ́run sọ pé the life of a man is in the blood. Ayé ènìyàn, ẹ̀mí ó wà nú ẹ̀jẹ̀. Ohun tí Jésù fún wa nìyẹn, ó fún ayé rẹ̀ fún wa. He gave us the righteousness of him. Ó fún wa ní òdodo tòun. Gbogbo ohun tó ń jẹ́ ló wá gbé fún àwa. Òun ni Ọlọ́run fi ń wò wá láfi ráyè. Ohun tí Jésù jẹ́, olótìtọ́, olódodo, ẹni tó dẹ́ṣẹ̀, ẹni tó bínú, ẹni tí ò kì í jà, òdodo Jésù yẹn ni Jésù wá gbé fún wa pé ẹ̀yin ẹ gba eléyìí. Òun á di ẹlẹ́ṣẹ̀. So ìgbà tí Ọlọ́run bá wo àwa, kò rí àwa mọ́, Jésù ló ń wò. Tó bá wò wọ, nǹkan dé nìyẹn o. Tí Jésù bá wo èmi, mo ṣe jókòó yìí, nǹkan dé. Ṣùgbọ́n tó bá wo Jésù mọ́ èmi tó ń wo Jésù nínú mi, olódodo ni ẹ, olótìtọ́ ni ẹ, faithful person ni ẹ, ò ṣe dáadáa. Ohun tó Jésù, ohun tó Ọlọ́run rí nínú rẹ, tó bá wù ọ́ nìyẹn, torí kò rí ìwọ mọ́. Jésù ló ń rí, òdodo Jésù yẹn ló rí, òun lọ agbéwọ̀, kò rí ìwọ. Torí tó bá rí ìwọ, nǹkan ṣẹlẹ̀. Ẹ porúkọ Jésù. That's why the blood of Jesus láti òun ló nìkan ló lè wẹ ẹ̀ṣẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Ó yá, ó yá, ó yá. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Mo dẹ̀jẹ̀ lórí, mo dẹ̀jẹ̀ lé mi lórí ní orúkọ mo ṣe tọ̀ wá láàárọ̀ yìí. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí kó lè rí òdodo yẹn. In the car kí ìbéèrè, so your request can be answered. Ẹ pọ orúkọ Jésù. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn yẹ ká àdàyà ìsàtàyàrá rògbòtólì adékètòlì bẹsẹ̀ndòlì bẹsẹ̀ndè bẹsẹ̀ndè bàkúndòlì makaba bóńtèlè basíntèlè bò màtókò tótótótótótó nìkẹlẹ bọ̀. Búà dúà lórúkọ Jésù Kristi Olúwa. Wẹ orúkọ Jésù. Olúwa náwó agbára jáde, jẹ́ kí n rí ọwọ́ agbára rẹ̀. Ẹ porúkọ Jésù. Olúwa náwó agbára jáde. Tọwọ́ Ọlọ́run bá jáde, yẹn á mọ̀ pé ọwọ́ Ọlọ́run jáde o. When God releases his hand, you will know. Kò ń ṣe pé wọ́n ní the ohun ẹ̀mí Ọlọ́run is so real, ó real. Kò ní pé èèyàn ò rí nǹkan kan. Oh, is the spirit of God is so real, like nǹkan tí èèyàn lè feel ni. You can feel it, you can see it moving. Hallelujah. Kó wá di mímọ̀ ni. Tó bá ti di mímọ̀, àìsàn yẹn á jáde. Ẹ o, ìyanu yẹn á ṣẹlẹ̀. Ohun ẹ̀mí ó lágbára lọ́pọ̀, is so powerful lẹ́pẹ́ ó lè sọ ọjọ́ ọ̀la rẹ fún ọ, ó lè mú ìwòsàn wá, Ohun ẹ̀mí tá a rí yẹn pé àrùn Ọlọ́run yẹn, ṣùgbọ́n nígbà tó bá fara ẹ̀ hàn, tó bá nawọ́ ẹ̀ jáde, ohun tí èèyàn lè rí ni o. Ọlọ́run tá a rí yìí tó bá nawọ́ jáde, ohun tí èèyàn lè rí. Olúwa, jẹ́ kí n rí ọ. Mi ì fẹ́ wá lásán. Ẹ pe orúkọ Jésù lónìí. I want to see you. Mo fẹ́ rí ọ nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Mo gbé ayé mi wá, mo gbé orí mi tọ̀ wá ní. Olúwa, jẹ́ kí let me see you, God. Olúwa, má fara rẹ pọ̀ ní àwọn tó bá wá ọ, ó ní wọ́n á rí ọ. Ó sọ bẹ́ẹ̀. They have said it that those that seek me with their heart, they shall surely find me. Ó ní àwọn tó bá wá ìwọ Ọlọ́run yìí, ó ní wọ́n á rí ọ. Ẹ pe orúkọ Jésù níbi tẹ́ wà. Ìkòtà kàmbáta wùsàtà làǹtókè báwo sàndìlẹ̀. Ẹ sọ fún Jésù, mo fẹ́ rí ọ, mo fẹ́ rí ọ nínú agbára ńlá rẹ ni. I want to experience your power. Mo fẹ́ rí ọ nínú ògo ẹwà rẹ ni. I want to see you in your glory. Mo fẹ́ rí orúkọ rẹ nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. I want to see your name in my life. Mo fẹ́ rí agbára tí ń bẹ nínú ọ̀rọ̀ rẹ ni. Yẹ̀kàndóyà máa kú ṣekelebo. Ọmọ ńlá ló gbàdúrà pé o fẹ́ rí Jésù mi. Mo fẹ́ rí ọ. Jésù mi. Ìkàpárí àná ṣàndélébò. Ẹ pe orúkọ Jésù dáadáa pé Jésù mi, mo fẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ. Ìkàpàtórí àmà sítóliàbà. Somebody pray. Mo fẹ́ rí ọ. Jésù, mo fẹ́ rí ọ. Olúwa, fi ara rẹ hàn fún mi. Ó sọ fún ọ̀rọ̀ rẹ pé ó láwọn tó bá rí ọ, ó láwọn bá tó wá ọ wá, ó ní wọ́n rí ọ. Ó láwọn tó bá tọ̀ wá, ó ní wọ́n rí ọ. Ẹ pe orúkọ Jésù, jẹ́ rí ọ. Olúwa, jẹ́ rí ọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ rí ọ. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ rí ọ, Jésù mi máa bọ̀. Óyá óyá, mo fẹ́ rí ọ o, Jésù mi máa bọ̀. Mo fẹ́ rí ọ o, Jésù mi máa. Óyá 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 óyá, a fẹ́ rí ọ o, Jésù mi máa bọ̀. A fẹ́ rí ọ o, Jésù mi máa. Óyá, nínú ayé àwọn èèyàn yìí, mo fẹ́ rí ọ o. Óyá óyá, Jésù mi máa bọ̀. Mo fẹ́ rí ọ, alágbára gíga. Jésù mi máa. Óyá, máa bọ̀ sọ́wọ́. Fẹ́ rí ọ. Jésù mi máa bọ̀. A fẹ́ rí ọ, ẹlẹ́dàá mi o. Jésù mi máa. Óyá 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 óyá, sọ fún. Mo fẹ́ rí ọ. Jésù mi máa bọ̀. Mo fẹ́ rí ọ nínú ayé wa. Mo ní Jésù wa máa. Óyá, máa bọ̀ sá. Mo fẹ́ rí ọ. Jésù mi máa bọ̀. Òun náà ni, òun náà lè rí. That's the only person that you can see. Òun náà ni ayé rẹ lè rí. That's the person that your life can see. Òun náà lẹ lè rí. Èmi kò sí nǹkan tí mi lè ṣe. Òun náà lè, bẹ́ẹ̀ ni òun náà lè rí o, tí ogun yẹn lè parẹ́ pápátá. Kò sí àwọn tó pàdé ẹ̀ lọ́jọ́ yẹn tí ayé wọn dó sójú kan bẹ́ẹ̀. Mi rí ijọ́ tí Jésù bá ti farahàn nínú ayé rẹ lógun yẹn ṣẹ́. That day that Jesus will manifest in your life, that's the end of the battle. Ijọ́ tí Jésù bá farahàn, ìyanu ṣẹlẹ̀. Ẹ porúkọ ìwọ ni mo fẹ́ rí láàárọ̀ yìí. Ó sọ pé àwọn tó bá ké pè mí, òun ó dáhùn. Ó níbi tí méjì mẹ́ta bá wà, ó ní ìbò wọn á wà níbẹ̀ pẹ̀lú. Ẹ wá porúkọ Jésù. Sọ́ra wà láàyè rẹ. Olúwa, sọ di mímọ̀ fún mi lónìí. Ẹ porúkọ ó mọ ó ẹni tó máa ẹ̀yìn ọmọ ju ọmọ lọ ní. He knows your need more than you.
Ọba tó mọ àìní mi jù mí lọ. Olúwa, sọ́ra rẹ di mímọ̀ fún ayé mi lónìí. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà orúkọ Jésù. Ìwọ tó mọ àìní ọmọ ju ọmọ lọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa, sọ́ra rẹ di mímọ̀ fún ayé mi lónìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Làkúṣàkó powó santo kó pẹlẹ tẹkẹlẹ. Ìwọ tó mọ àìní ọmọ ju ọmọ lọ. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa sọ ayé, Olúwa sọ́ra rẹ di mímọ̀ fún mi lónìí. Ìwọ tó mọ àìní ọmọ ju ọmọ lọ. Ẹ pe orúkọ Jésù. Ìwọ Ọlọ́run Ísírẹ́lì tó mọ àìní ọmọ ju ọmọ lọ. Ìwọ tó mọ àìní ọmọ ju ọmọ lọ. Sọ́ra rẹ di mímọ̀ fún ayé mi lónìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ìwọ tó mọ àìní ọmọ ju ọmọ lọ. Olúwa, sọ ayé, sọ ara rẹ di mímọ̀ fún mi lónìí. Ọmọ náà lanu ò bá gbàdúrà ni. Ọba tó mọ àìní ọmọ ju ọmọ lọ, pé kó sọ ara rẹ̀ di mímọ̀ fún ayé wa lónìí. Ẹ pe orúkọ Jésù. Ìwọ tó mọ àìní ọmọ ju ọmọ lọ. Olúwa, sọra rẹ̀ di mímọ̀ fún mi lónìí. Ẹ pe orúkọ Jésù. Manifest yourself to me, O God. Olúwa, fi agbára rẹ̀ hàn fún ayé mi. Olúwa, fi agbára rẹ̀ hàn fún ayé àwọn èèyàn yìí. Ọba tó mọ àìní ọmọ ju ọmọ lọ. Ní orúkọ Jésù. Ọba tó mọ àìní ọmọ ju ọmọ lọ. Ní orúkọ Jésù. Ọba tó mọ àìní ọmọ ju ọmọ lọ. Ẹ pe orúkọ Jésù. Ọba tó mọ àìní ọmọ ju ọmọ lọ. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, sọra rẹ di mímọ̀. Manifest yourself to me, O God. Ẹnìkan gbàdúrà kó sọ fún Ọlọ́run. Ọlọ́run tó mọ àìní ọmọ ju ọmọ lọ. Ní orúkọ Jésù, sọ́ra rẹ mọ̀ lórí ayé mi. Ẹ sọ fún Ọlọ́run ní orúkọ Jésù. Manoto kototo tekele bakapayagaba. Le kandori makosante bosanta. Le para bakandele bokapaya. Ọba tó mọ àìní ọmọ ju ọmọ lọ. That knows your need more than you are. Ní orúkọ Jésù, sọ́ra rẹ mímọ̀ fún ayé mi. Ní orúkọ Jésù, sọ́ra rẹ mímọ̀ fún ayé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, Olúwa, mo pè ọ́ sórí ọ̀rọ̀ ayé mi, Olúwa dá sí lónìí. Mo fẹ́ ẹ pé orúkọ Jésù. Olúwa, mo pè ọ́ sórí ọ̀rọ̀ ayé mi, Olúwa dá sí. Ọlọ́run, ọ̀rọ̀ ọmọ mi mo mú wá fún Olúwa dá sí, náwó agbára jáde. Olúwa, náwó agbára jáde. Olúwa, náwó agbára jáde. Olúwa, náwó agbára jáde sórí ọ̀rọ̀ ayé mi, sórí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Ẹ pé orúkọ Jésù sórí ọ̀rọ̀ mi. Ìkàmbà tó kùn láǹtàyà. Ọmọ náà ńlá ní ó gbàdúrà sórí ọ̀rọ̀ ayé mi. Olúwa, náwó agbára jáde. Can you lift your voice and begin to say, "Lord, I need your power to manifest"? Olúwa, náwó agbára jáde sórí ọ̀rọ̀ ayé mi. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí o. Sórí ọ̀rọ̀ ayé mi, sórí ọ̀rọ̀ ayé mi. Ẹ pe orúkọ Jésù. Iye kanda yaba kó sótó tẹ́lẹ̀ bá. Ẹ sọ fún Jésù, Olúwa, náwó agbára jáde. Olúwa, náwó agbára jáde, ọwọ́ agbára sórí ọ̀rọ̀ ayé mi. Ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè pé kí Ọlọ́run kó náwó agbára jáde. Ọwọ́ agbára Ọlọ́run jáde wá. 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 Ọwọ́ agbára Ọlọ́run farahàn lórí ọ̀rọ̀ ayé mi. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa, náwó agbára jáde. Olúwa, náwó agbára jáde. Ọwọ́ agbára tí ń bá ogun wí. Ọwọ́ agbára tí ń gbé ogun mì. Ní orúkọ Jésù, sórí ọ̀rọ̀ ayé mi. Ní orúkọ Jésù. Màtákà bótótótótó tètè bá. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Ó yá, ó yá o. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o. Bàbá, ọ̀rọ̀ ayé mi, a ti fọ̀rọ̀ ayé wa lé ọ lọ́wọ́. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o. Bàbá, ọ̀rọ̀ ayé mi tó fẹ́ àtúnṣe. Elédùmarè, bá mi yanjú rẹ̀ lónìí o. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o. Bàbá, ọ̀rọ̀ ayé mi, ọ̀rọ̀ ayé mi tó ń fẹ́ àtúnṣe kò gbọdọ̀ bá mi lọ báyìí mọ́. Elédùmarè, bá mi yanjú rẹ̀ lónìí o. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o. Óyá, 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 óyá. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Sọ fún Ọlọ́run. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o. Bàbá. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o. Bàbá. Ọ̀rọ̀ Yá ó yá ó yá o. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, bàbá. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Kábíyèsí, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, bàbá. Ọ̀rọ̀ ayé mi tó ń fẹ́ àtúnṣe. Elédùmarè, bá mi yanjú rẹ̀ lónìí o. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, bàbá. Ẹ pe orúkọ Jésù, ẹni tó lè dá sí ni. Ìgbà míì, ipá ènìyàn máa ń pín. Sometimes you try all your best and that the best is not enough. Mo ní kò ṣe pé many of us, you are not trying, you are doing something. Olùkọ́kọ́ abẹ́rẹ́ ṣàlàyé ohun tó ti ṣe nǹkan ti tó láti lànà yẹn, ṣùgbọ́n kò ká. Àdúrà wo ló ti gbà? Ẹ pe orúkọ, ọ̀rọ̀ ayé mi rèé, Olúwa bá mi dá sí. Father, step in, O God. Ọ̀rọ̀ ayé ọmọ mi rèé, Olúwa bá mi dá. Mo fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́, mo fọ̀rọ̀ ayé mi lé ọ lọ́wọ́, mo fọ̀rọ̀ iṣẹ́ mi lé ọ lọ́wọ́, mo fi ọ̀rọ̀ ilé mi lé ọ lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù mi tẹ wàṣẹ. Ọ̀rọ̀ ayé mi mà dọ́wọ́ rẹ, ọ̀rọ̀ ayé mi mà dọ́wọ́ rẹ. Somebody lift your voice to God. Ọ̀rọ̀ iṣẹ́ mi dọ́wọ́ rẹ o. Ẹ pe orúkọ Jésù sẹ́. Ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi, mo fi ọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Father, I present my case to you, God. Ọ̀rọ̀ ìtẹ̀síwájú mi mà mú lé ọ lọ́wọ́. Ní orúkọ Jésù, káyé mi náà lè rí ògo lò. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà yẹn. Olúwa, mo fi ọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ lónìí. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, mo fi ọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Somebody pray. Ẹ sọ fún Jésù. Olúwa, mo fi ọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Ọ̀rọ̀ ayé mi ń fi àtúnṣe. Ẹ sọ fún Jésù, ọ̀rọ̀ ayé ọmọ mi ń fi àtúnṣe. Ní orúkọ Jésù, ọ̀rọ̀ ilé mi ń fẹ́ àtúnṣe. Ní orúkọ Jésù, ẹ pé orúkọ Olúwa, mo fi ọ̀rọ̀ ayé mi lé ọ lọ́wọ́. Olúwa, mo fi ọ̀rọ̀ ayé mi lé ọ lọ́wọ́. Olúwa, mo fi ọ̀rọ̀ ayé mi lé ọ lọ́wọ́. Ní orúkọ Jésù, ẹ gbàdúrà. Daddy, I present my life to you. I present my case. Èmi náà fẹ́ dìde. I want to move forward. I want to go higher. Sọ fún Jésù tó fẹ́ kó ṣe. Èmi náà fẹ́ rọmọ gbẹ́jọ́ láyé. Tell the Lord what you are praying for, what you are asking in. Ní orúkọ Jésù, ask the Lord that bet your need. Over your need, oh God. Ní orúkọ Jésù, Olúwa, mo fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Olúwa, mo fi ọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Ní orúkọ Jésù, ìkàbàdàgàbà. Látòkò manana makuṣandeyaba. Leketoli meko brando sikilebo. Lateketekele moko peleketelebo. Mateke babakatalaba. Olúwa, mo fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ lórúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run mi kábà tútù tó lè gàba. Ní orúkọ Jésù, Olúwa, mo fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Ní orúkọ Jésù, mo fọ̀rọ̀ ayé mi lọ́wọ́. Ó ń fẹ́ àtúnṣe. Olúwa, ṣe àtúnṣe ẹnu ayé mi lónìí. Àgọ́ ara mi ń fẹ́ àtúnṣe. Somebody gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ sọ fún Ọlọ́run gbà mí. Ọlọ́run lè dákẹ́ kó máa wọ ayé èèyàn ràn. Wọ́n ló ní gbà ló pé pé kò lágbára. Ẹ pé Olúwa, má wò mí ràn kí ìyà jẹ mí mà. Olúwa, má wò mí ràn. Olúwa má, Ọlọ́run lè wò mí ràn o. Kí ni Ọlọ́run dá kí Ọlọ́run kọ́ dákẹ́ kó fojú ẹ kó kàn máa wò ó tiẹ̀. Pé wọ́n ló mọ̀ nígbà kó má dákẹ́. Silent, O God, silent not, O God. Olúwa, má dákẹ́ nítorí ọ̀rọ̀ ayé mi. Olúwa, má dákẹ́ nítorí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. I want you to present your case to God. Ọlọ́run Ísírẹ́lì, mú òògùn, má dákẹ́. Ọlọ́run, má dákẹ́, dìde fún ayé mi. Olúwa, má dákẹ́, dìde lórí iṣẹ́ mi. Mẹ́kẹ́ orúkọ Jésù dáadáa. Ẹ sọ fún Ọlọ́run lórí ọ̀rọ̀ mi yìí láti tẹ̀síwájú láyé. Lórí ọ̀rọ̀ mi yìí concerning my life to be blessed, to be favoured. Lórí ọ̀rọ̀ ìwé ìgbélú mi yìí. Lórí ọ̀rọ̀ ìrìn àjò mi yìí. Lórí ọ̀rọ̀ àṣeyọrí, lórí ọ̀rọ̀ ìfọ̀kànbalẹ̀ yìí. Lórí ọ̀rọ̀ àlàáfíà mi yìí. Olúwa, má dákẹ́. Do not silent, O God. Mo fọ̀rọ̀ mi lọ̀, mo fọ̀rọ̀ ayé mi lọ̀. Ní orúkọ Jésù, Olúwa, dìde, dìde fún ayé mi. Somebody pray that Lord should arise on your life. Olúwa, dìde fún iṣẹ́ mi. Somebody pray to God. Olúwa, dìde lórí ayé àwọn ọmọ mi. Ní orúkọ Jésù, Olúwa, dìde lórí ilé mi. Ẹ sọ fún Jésù, má dákẹ́. Ní orúkọ Jésù, Olúwa, má Kẹ́ mo fọ̀rọ̀ mi lọ̀ wá. Yàkàpáńdà yabayaba ní tótótó tètè para ṣe bí alágbára. Ní orúkọ Jésù, ṣe bí alágbára lórí ọ̀rọ̀ mi. Aládàáda patokototototo tẹ mayokoto dé bá kúṣe tẹlẹboko parúṣe tẹtẹlẹboko poraba. Ọmọlọ́run lànà gbàdúrà, ṣe bí alágbára lórí aráyé rẹ̀ ní orúkọ Jésù. Somebody ṣe bí alágbára. Matoko tó kẹlẹ́bà. Somebody pray, gbàdúrà. Olúwa, ṣe bí alágbára. Màsótótótótó gbúàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbanigbani tètè gbani là o. Gbanigbani Jésù jàre gbà mí. Mo ní gbanigbani tètè gbà mí là o. Gbanigbani Jésù jàre gbà mí o. Ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Óyá óyá, gbanigbani Jésù jàre gbà mí o. Óyá óyá, gbanigbani tètè gbà mí là o. Óyá óyá óyá, gbanigbani Jésù jàre gbà mí. Gbanigbani tètè gbà mí là. Ayé retí. Gbanigbani Jésù jàre gbà mí o. Ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ó yá, sọ fún ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ó yá ó yá, gbanigbani Jésù jàre gbà mí o. Ìwọ la gbẹ́kẹ̀lé, Olódùmarè. Ìwọ la lágbára lórí ogun ayé wa. Ó gba ọmọ Ísírẹ́lì lọ́wọ́ ogun Fáráò. Ó gba àwọn ọmọ Ísírẹ́lì lọ́wọ́ ogun ọ̀tá láyé. Ó gba Dáníẹ́lì lọ́wọ́ kìnìún. Àfọ̀rọ̀ ayé wa lọ ọ̀sá. Báyìí mo ṣètìlẹ́ wọ̀. Àfọ̀rọ̀ iṣẹ́ lọ lórí ayé wa. Àfọ̀rọ̀ ayé ọmọ wa lọ, Olódùmarè. Ó bá ogun wí, ó bá wọ̀ Sátánì nínú ayé wa ni. Óyá óyá, gbanigbani tètè gbà mí là o. Óyá óyá ó, gbanigbani Jésù gbà mí. Ooo, ayàmàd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 à. Óyá óyá, gbanigbani Jésù gbà. Ó nana mọ́rí àwọn sọ. Óyá, gbanigbani tètè gbà mí là o. Gbanigbani Jésù jàre gbà mí o. Gbanigbani tètè gbà mí là o. Gbanigbani Jésù jàre gbà mí o. Ẹnìkan gbàdúrà, obìnrin sì ni. Ẹnìkan gbàdúrà, obìnrin, mo fẹ́ kó gbàdúrà. Olúwa, bá mi bá ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ wí láyé mi. Obìnrin ni o, obìnrin mò ń wò yìí o. Handcuff sì ní lọ́wọ́ rẹ̀. Obìnrin ni. I want you to pray. Ìfẹ́ àti gbogbo ìyá àtọkùnrin àti gbogbo ẹ̀ ṣáà gbàdúrà. Ẹ̀ kí ni wọ́n á lè ṣe tí mo lè fi kí èèyàn jẹ́jẹ́ ni mí, èèyàn jẹ́jẹ́ ni mí, èèyàn jẹ́jẹ́ ni mí o. Mi wọ́n sọ pé bàbá obìnrin kì í fa wàhálà náà. Bẹ́ẹ̀ ni pé obìnrin ni ọ́. Èmi náà ti sọ bẹ́ẹ̀ rí. Ẹ̀yin ṣe èèyàn burúkú pé kí wọ́n lè ṣe tán lè fi tì mí mọ́lé. Àlejò ẹ̀wọ̀n tì mí mọ́lé o. Mo sọ dáadáa báyìí pé kí wọ́n tẹ̀lé ṣe láyé tó lè tẹ̀ tì mí mọ́lé. Àṣé bẹ́ẹ̀ máa sùn. Bẹ́ẹ̀ ni obìnrin, mo fẹ́ kó gbàdúrà. Mo sọ fún arábìnrin kan jọ kan. Mo ní gbàdúrà fọmọ ẹ. Mo ti sọ dáadáa rí, màá tún sọ. Torí ohun tó ṣẹlẹ̀ ní. Ìdí tí màá tún sọ nìyẹn, torí ohun tó ṣẹlẹ̀ ni màá tún sọ. Arábìnrin wọ́n bá mi jọ kan ní gbàdúrà, mo fẹ́ kó lè gbàdúrà dáadáa ni o. Mo fẹ́ sọ gbélé fún ọ. Mo ní gbàdúrà fún àwọn ọmọ ẹ pé kí wọ́n bá rẹ̀ wọ́n. Àkànjọ ní wọ́n gbàdúrà ní, "Mama, please, Pray for your children, those that will not go to prison. Ah, ó lajú wò mí, ó wò mí, ó tiẹ̀ lajú fúnra rẹ̀, ó lajú wò mí. Ah, onígbà àwọn ọmọ wọn ṣe fẹ́ wẹ̀wọ̀n. Ọmọ mi tó ń sọ ọlọ́pàá nìyà, ìkejì àmì ni, wọ́n lè lẹ́sẹ̀ wọn. Ah, mo ní òkè, mo ní mo ṣàfẹ́ kí kò gbàdúrà. Ó sọ, òun náà sọ pé ọmọ òun ìkíní ọlọ́pàá ni, ìkejì tó sọ yẹn àmì ni, tó kò lè rẹ̀ wọ̀n. Ó fẹ́ kó gbàdúrà ni mo ti sọ dáadáa yìí, ó mà tún sọ. Gbà tí ọmọ rẹ̀ tí nǹkan dé tó fẹ́ rán sẹ́wọ̀n, ó mọ̀ pé ó yẹ kó ń gbàdúrà. Ọmọ tó pè lọ́lọ́pàá yẹn ni wọ́n bá fẹ́ bá wá ẹ̀wọ̀n, bẹ́ẹ̀ ni pé wọ́n á rán lẹ́wọ̀n. Fẹ́ kó gbàdúrà obìnrin láyé yìí, mi máa nǹkan tó lè ṣe. Olúwa bà ṣẹ́kẹ́ṣẹkẹ̀ jẹ́ nínú ayé mi. Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ àtọkùnrin àtọ ẹ ṣáà gbàdúrà nínú ayé ọmọ mi. Bàbá, kò gbúdọ̀ ṣiṣẹ́, kò gbúdọ̀ ṣílẹ̀tẹ̀, mi ò gbúdọ̀ ṣiṣẹ́, ayé ò gbúdọ̀ rí mi mú. Èdè nǹkan pàtó yà máa ń ṣàtàyàbá. Ó yá, ó yá, ó yá, sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹni tó pọ̀ níta gbà ìndò yàtà pàtúrìàbà. Ayé mi ò gbúdọ̀ ṣiṣẹ́, mi ò gbúdọ̀ ṣiṣẹ́, ọ̀tá ò gbúdọ̀ rí mi mú. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀, Olúwa já dànù ní orúkọ Jésù. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ dàkà, the Lord should break the yoke. Ìkàpànó ìkànnáyà kàtàyà. Májẹ̀mú tá a kọ yìí, Olúwa yí dànù. Mi gbúdọ̀ rẹ̀ wọ̀n ìkàpàkẹ́ yàrá, mi gbúdọ̀ rí ìkà, mi gbúdọ̀ rí ìdààmú. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀, break that yoke of chain. I will not be bound ní orúkọ Jésù. My hand will not be tied down ní orúkọ Jésù. Àní gbàdúrà, Olúwa yí dànù. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa ó gbà nígbà kejì. Ọlọ́run bá májẹ̀mú ìjẹ́ lórí mi, ìpinnu ìfún ayé mi, Olúwa bá mi yí dànù. Ó lè wo bí obìnrin ni ó, obìnrin ni mí, mo ní career tó dáa, mo ṣe gbogbo ẹ̀, mo fẹ́ kó gbàdúrà láyé. Kí mi ń ṣe ní jàgídíjàgan náà mo fi sọ̀rọ̀ fún. That's why I said all those things to you. Bí mi ń ṣe oníjàgídíjàgan èèyàn jẹ́jẹ́ ni mo ń ṣe, bí mo bá ti lọ bí iṣẹ́, mo wọlé lọ ni, kò sí nǹkan kan. Mo mọ gbogbo yẹn pé o kì í ṣe oníjàgídíjàgan èèyàn, pé kò sógun ẹ̀wọ̀n, ṣùgbọ́n fẹ́ kó gbàdúrà iṣẹ́ àníṣe. Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́ lórí ayé mi, Olúwa bàjẹ́ lórí ayé mi. Ibi tí ọ̀tá fẹ́ dúró sí fún mi láti dójú tì mí, ibi tí ọ̀tá dúró sí fún mi láti sọ mí dèrò ẹ̀yìn láyé, láti gba ohun rere sọnù mọ́ mi lọ́wọ́, Ọlọ́run yí dànù. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọkùnrin náà ò bá gbàdúrà yàkàpàtà takabaya lèkóntorí màsíntoríà làpẹ́ńdókò pẹ̀kẹ́dàbà àyàkàtà kòròbòdòkòbà. Mi gbúdọ̀ ṣiṣẹ́ Olódùmarè o, mi gbúdọ̀ ṣiṣẹ́ Olódùmarè o, mi gbúdọ̀ ṣílẹ̀tẹ̀. Àwọn èèyàn yóò gbúdọ̀ ṣílẹ̀tẹ̀, ẹni yóò gbúdọ̀ ṣílẹ̀tẹ̀. Olúwa bá májẹ̀mú yìí jẹ́, májẹ̀mú kàkà yàrá kàdà àǹkọ̀pù yìí ìtàrúsà dẹ́gọ́ bí ẹnu destroy. Àní gbàdúrà ẹ̀ fọmọ ẹ̀, gbàdúrà ẹ̀ fara rẹ̀ ní orúkọ Jésù. Olúwa bàjẹ́, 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 bàjẹ́. Yàkàpà tókò pẹ̀tẹ̀kẹ̀tẹ̀ làkàpà kàtàkàrà ní orúkọ Jésù. Gbàdúrà orúkọ Jésù Kristi. Olúwa, ẹ sọ fún Ọlọ́run bí Sátánì bá dúró dè mí sí láti dà mí láàmú, gbogbo tátà lè mú lè ṣẹlẹ̀, ilé tó lè fi àkọ́kù sí mi lọ́wọ́, Ọlọ́run bá mi bàjẹ́. Olúwa yí padà fún mi, Olúwa yí padà, Olúwa yí padà. Mi ì gbúdọ̀ ṣiṣẹ́, ayé ò gbúdọ̀ rí mi mú ní ọ̀nà yìí, ayé ò gbúdọ̀ rí mi mú, ọ̀tá ò gbúdọ̀ gbà, kò gbúdọ̀ rí mi mú. Olúwa bá májẹ̀mú ìjẹ́ fún mi o. Olúwa, táwa táyé bá ti kọ́ nípa tèmi bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ Jésù bá mi wẹ̀ kú. If has been written concerning your life, ó ní kó tó ọ̀tá bá ti kọ́ ni, ẹ bí ẹ̀jẹ̀ Jésù kó bá mi parẹ́. Ẹ̀jẹ̀, mo fọ̀rọ̀ yìí lọ Olódùmarè, kò gbúdọ̀ ṣẹlẹ̀. Mo fọ̀rọ̀ yìí lọ, kò gbúdọ̀ ṣẹlẹ̀ nínú ayé mi, kò gbúdọ̀ ṣẹlẹ̀ nínú ayé ọmọ mi, nínú ọmọ mi ọkùnrin tàbí obìnrin tàbí èmi tàbí aya mi. Àgbọ́dọ̀, kò gbúdọ̀ ṣẹlẹ̀. Ó yẹ sọ́dà dùà lẹ́nu iṣẹ́, kò gbúdọ̀ ṣẹlẹ̀. Ó yẹ sọ lórílẹ̀‐èdè tí mo wà, kò gbúdọ̀ ṣẹlẹ̀. Gbogbo ibi tí ọ̀tá bá dúró sí láti kó ṣẹlẹ̀, Ọlọ́run yí dà. Ojú ò gbúdọ̀ tì mí, ojú ò gbúdọ̀ tì mí, ayé ò gbúdọ̀ yọ̀ mí. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo pàdé àṣẹ ní orúkọ Jésù. Gbogbo ìpinnu yìí, torí pé a ní ìwọ ní Ọlọ́run àtà ní ọ ní alágbára. Gbogbo Sátánì bá sá sí láti mú ìran yìí ṣẹ tàbí àlá yìí ṣẹ, ní orúkọ Jésù, yí dànù.
Ṣé mo sọ lọ́rẹ̀ pé gbogbo májẹ̀mú tá a kọ lòdì sí wa àti bàjẹ́, every handwriting that contrary to us, tàbí gbogbo ọ̀tá sọ sí ayé wa èyí tó lòdì sí ìtẹ̀síwájú, Ọlọ́run yí eléyìí dànù nínú gbogbo ayé àwọn èèyàn yìí. Ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́, ò ní ṣìṣe, ò ní ṣìṣe, ò ní bó Sátánì bá dúró sí gbogbo ìgbésẹ̀ tó lè mú ẹ̀wọ̀n wá tàbí lè mú ìtìmọ́lé wá, gbogbo ìgbésẹ̀ tó lè mú ẹ̀wọ̀n wá àbí ó lè mú ìtìmọ́lé wá, ọ̀run yí dànù, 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 ọ̀run yí dànù. Destroy it, O God. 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 Ò ní ṣiṣẹ́, ò ní ṣiṣẹ́ májẹ̀mú èdè asán. In Jesus' name, our Lord, we pray. Amen. Ẹ ká dúpẹ́ lọ́rùn kọ́ Ọlọ́run yóò ṣe bí a bá ṣe sọ. Give thanks to God. The Lord Jehovah God will do it this bá ṣe sọ yẹn. Ọlọ́run yóò gbọ́ bẹ́ẹ̀. Àní rí ìdààmú láyé. There are many things that can cause trouble. Ẹ̀mí oníjà, omi ìṣe oníjà jẹ́jẹ́ ni a lot of things. Ẹlòmíì oúnjẹ, ẹlòmíì ẹnìkan ní nàmbì ó gbébi síta lásán ni lókè ṣe ní bá ní kò lọ ra nǹkan bì kan, nǹkan ṣẹlẹ̀, ó di ọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀wọ̀n fún un lọ́wọ́. Bẹ́ẹ̀ ni lórí ọ̀rọ̀ ẹ̀wọ̀n ó kò ní ṣiṣẹ́ ṣe ohunkóhun tó lè mú ìran ìṣẹ́, Ọlọ́run yí dànù. Whatever nínú ayé ọmọ wa, nínú ayé àwa gangan, nínú ohun tó lè mú àgbàlagbà nínú ìnà, gbogbo tó lè mú ọ̀rọ̀ iṣẹ́, ìran iṣẹ́, ọ̀run yí dànù. Kò ní ṣẹ mọ́ ọ lára, kò ní ṣẹ mọ́ ọ lára, ò ní ṣìṣe, ò ní ṣìṣe. Gbogbo ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́, gbogbo ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́, gbogbo ẹ̀mí adótẹ́ni àìlì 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 àìsà àìlì àìlì àṣà tó lè àdá àìlì àìlì mà ó ta gbogbo ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́ àìlì mà síkò tó ní mẹ́kórìàdá lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́, Ọlọ́run kò yí dànù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Jésù, ó ti tó gẹ̀ o Jésù. Ọlọ́run sọ fún Joshua, ó lóun ó mú ẹ̀gàn Egypt kúrò lára wọn. Mo fẹ́ kó wá gbàdúrà yẹn. Ó ti tó. Joshua chapter 5, ó sọ fún Joshua, ó ní màá bọ́ ẹ̀gàn Egypt kúrò lára wọn. Kí ló ṣẹlẹ̀ ní Egypt? They are slave in Egypt. Wọ́n lò wọ́n bí ẹrú ni. Ẹ̀gàn Egypt, Ọlọ́run sọ fún Joshua pé lónìí ní Gíga, ó ní lẹ́ẹ̀ní Gíga. Ọlọ́run sọ fún pé lẹ́ẹ̀ní wọ́n á mú ẹ̀gàn Egypt kúrò lára wọn. Wọ́n á pè ní Gíga gbèsè ẹ̀gàn Egypt kúrò lára wọn. Ẹ̀gàn Egypt yóò kúrò lára rẹ̀. Àìsàn Egypt, ó sọ pé òun ò ní fi àìsàn Egypt ṣàwọn Ísírẹ́lì. Gbogbo àìsàn Egypt tó yẹ ayé ọmọ Ọlọ́run, gbogbo tí ò ṣe gbọ́nú ayé wa, Ọlọ́run yóò mú kúrò. Bó o tí ì bímọ, bó o tí ì lọ́kọ, bó o tí ì níwèé ìgbélùú, bó o tí ì láṣeyọrí yẹn, bó o rí ilé ọkọ gbé, gbogbo ẹ̀gàn yẹn, bó o tí ì bẹ̀rẹ̀ sí jẹ wọn mọ́, bó o ṣe wàhálà lórí ọmọ tó ìkàdáyà nànà àṣàjàyà, gbogbo ẹ̀gàn yẹn sẹ́, gbogbo ẹ̀gàn Egypt inú ayé wa, the reproach of Egypt in our life, matoria makapaya, gbogbo Ọlọ́run yóò mú kó ó di tó gẹ́ o Jésù. Ọwọ́ rẹ̀ dà? Ó di tó gẹ́ o Jésù. Jẹ́ kí o mú èṣù ayé mi kó rẹ̀. Ó ti tó gẹ́ o. Ó yá, sọ fún Jésù, ó ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí o mú èṣù Jésù. Olúwa, mú ẹ̀gàn Egypt, mú ẹ̀gàn, take away the reproach of my life. Ó ní pé òun ó mú ẹ̀gàn Egypt kúrò lára wọn. Wọ́n fi wọ́n ṣẹrú bẹ̀ nìyẹn. Ọlọ́run sọ pé lónìí òun ó bọ̀ kúrò. Ẹ sọ fún mi, ẹ̀gàn àrọ́mọbí yẹn o, ẹ̀gàn àránkọ yẹn. That will take the reproach of that in my life. That reproach of failure, stagnancy, disappointment. Take it away from me. Àìrọ́wọ́yọ, àìbẹ́ẹ̀ ni àìláṣeyọrí, àìníwèé ìgbélu yẹn, o ti délu yẹn tipẹ́tipẹ́, ọ̀nà yẹn ò tí ì là, àrùn rere ṣe yẹn. Olúwa, mú ẹ̀gàn yẹn kúrò ní ayé mi. Olúwa, mú ẹ̀gàn yẹn kúrò ní ayé mi. Olúwa, mú ẹ̀gàn, take that reproach away from me. The Lord told Joshua, lónìí, lónìí, say today I will take away the reproach from you. Ní orúkọ Jésù, àní gbàdúrà. Olúwa, mú ẹ̀gàn, bọ́ aṣọ ẹ̀gàn kúrò lọ́rùn mi. Olúwa, bọ́ aṣọ ẹ̀gàn kúrò ní ayé mi. Olúwa, bọ́ aṣọ ẹ̀gàn kúrò ní ayé àwọn èèyàn. Take away that reproach in their life. Somebody pray that prayer. Ẹ̀ka gbàdúrà yẹn ní orúkọ Jésù. Olúwa, mú ẹ̀gàn yẹn kúrò ní ayé àwọn èèyàn yìí o. Ask the Lord to take away that reproach from you today. Olúwa, mú ẹ̀gàn yẹn kúrò ní ayé mi ní orúkọ Jésù. Take away that reproach from me. Olúwa, mú ẹ̀gàn yẹn kúrò ní ayé mi. Take away the reproach from my life. Olúwa, mú ẹ̀gàn yẹn kúrò ní ayé àwọn èèyàn yìí. Ẹ̀gàn Egypt, àìrọ́mọbí, àìrọ́kọ, àìsàn, ní orúkọ Jésù, orúkọ Jésù dáadáa. Olúwa, mú ẹ̀gàn yẹn kúrò ní ayé mi. Somebody pray. Mú ẹ̀gàn yẹn kúrò ní ayé mi. Mú ṣùgbọ́n yẹn kúrò ní ayé mi ní orúkọ Jésù, lórí iṣẹ́ mi, lónú ayé àwọn èèyàn yìí. Let's ask the Lord to take it away. Olúwa, mú kúrò, bọ́ aṣọ ẹ̀gàn yẹn kúrò ní ayé mi. Bọ́ aṣọ ẹ̀gàn olóde, bọ́ alágbára bá mi bọ́, alágbára ńlá bá mi bọ́. Take away, take it away, take it away ní orúkọ Jésù, kò sì tú wọn sílẹ̀ ní kàtàrí ó po ṣẹ́ǹtò yàrá. Gbàdúrà. Olúwa, bọ́ aṣọ ẹ̀gàn kúrò ní ayé mi. Olúwa, bọ́ aṣọ ẹ̀gàn kúrò ní ayé mi. Olúwa, bọ́ aṣọ ẹ̀gàn kúrò ní ayé mi. Olúwa, bọ́ aṣọ ẹ̀gàn kúrò ní ayé mi ní orúkọ Jésù. Olúwa, bọ́ aṣọ ẹ̀gàn kúrò ní ilé mi. Olúwa, bọ́ aṣọ ẹ̀gàn kúrò ní ayé ọmọ mi. Somebody pray that prayer. Gbàládùá pé kí Ọlọ́run kó bọ́ aṣọ ẹ̀gàn. Take away that reproach from your life. Olúwa, mú ẹ̀gàn kúrò ní ayé mi. Ẹ̀gàn àìnífọ̀kànbalẹ̀, àìní àlàáfíà, òun rere ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa bá sọ fún Jésù, gbogbo ipá tó ní kò ní ṣeé ṣe, bó o ṣe ń wú yẹn, bó o ṣe ń gbàládùá, gbogbo ipá tó ń rúbọ òkùnkùn tó fi ara rẹ̀ jì, táwọn náà ń lọ, bí wọn náà ṣe ń gbàdúrà làwọn náà ń rúbọ kàníṣẹ́ irọ́ ẹ má jẹ́ kó rí mú o, ẹ má gbà fún irọ́ pa. Bí wọn náà ṣe rúbọ àdúrà làwọn náà rúbọ tiwọn náà. Bí wọn náà ṣe rúbọ làwọn náà ń sapá náà kàníṣẹ́ pé níbo kó o lọ bí ọkàn, ẹ má jò lọ, ẹ má jò dáa fún o. Ọlọ́run bá mi, ìwọ ni tó lágbára lórí ohun gbogbo, mo sátọ̀ wá, bá mi bà gbogbo agbára náà jẹ́, bá mi bà gbogbo ipá yẹn jẹ́, gbogbo ipá gbógun tiẹ̀. Destroy such power in my life. Gbogbo agbára tí ò fẹ́ kí ohun tí mo lérò fún rere. Ọ̀rọ̀ sọ pé you give me the desires of my heart. Olóò fún mi ní èrò ọkàn mi fún rere. The Lord promised us that He's going to give you the desires of your heart. Ọlọ́run ṣèlérí pé òun ó fún ọ ní èròǹgbà rẹ fún rere. Ẹ wá fi orúkọ Jésù níbi tẹ́ wà sẹ́. Gbogbo ipá, gbogbo ogun tó máa lọ ń túra ẹ̀ mú, gbogbo agbára tó ní kò ní ṣe é ṣe sẹ́, gbogbo májẹ̀mú kí májẹ̀mú, gbogbo tá ayé rì mọ́lẹ̀, gbogbo tó ń sọ sómi, gbogbo tí ọ̀tá ti ṣe inú ayé mi, gbogbo májẹ̀mú kí májẹ̀mú, gbogbo ogun kógun, èèyàn kéèyàn tó ń bẹnu ayé mi tó dà ní sẹ́, tó tí mò ń béèrè yìí kò ní ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Pé ohun tí mò ń béèrè, gbogbo ẹni tó lọ ń rúbọ òkùnkùn, gbogbo ẹni tó ń sáré ká, gbogbo ẹni tó ti sọ gbogbo ọ̀rọ̀ náà afẹ́fẹ́, gbogbo ìṣe mi tí mo ti ṣe sẹ́yìn, ètò dúró ta ayé mi tó ní mi ní gbà ìta tó yà tó lóun ò ní gbà, Ọlọ́run bàjẹ́, fi ẹ̀jẹ̀ rẹ̀ bàjẹ́, fi ẹ̀jẹ̀ rẹ̀ bàjẹ́, fi agbára rẹ̀ bàjẹ́. Tú mi sílẹ̀, Ọlọ́run, tú àwọn èèyàn yìí sílẹ̀ lọ́wọ́ agbára tó ló ti wọ̀. Somebody pray that prayer. Lọ́wọ́ agbára tí ń sọ ipá di asán ní orúkọ Jésù, lọ́wọ́ agbára tí ń tàtà, destroying the effort of your life, lọ́wọ́ agbára májẹ̀mú yìí tó lówó ò ní já kọjá síbi tó yẹ ká kọjá, lọ́wọ́ agbára tó lówó ò ní gbà yìí, ẹ bí orúkọ Jésù. Ẹ mọ̀káì màsáìlà mẹ́nọ́dé búrò tàdé kẹtẹ mayaka pàtórí amakushanduya mẹ́ndọ́rí amikuntori mẹ́kẹsẹ̀ndẹ̀lẹ́bọ̀ gbàdúrà lórúkọ.
Orúkọ Jésù dára. Ọlọ́run, ojú ò gbọdọ̀ tì mí. Bá ipá ìjẹ́ nínú ayé mi. Bá ipá ìjẹ́ nínú ayé mi. Olúwa, bá ipá ìjẹ́ nínú ayé mi. Ojú ò gbọdọ̀ tì mí. Gbogbo agbára kágbára èyí tó fẹ́ fi ẹ̀gàn ṣe mí. Gbogbo agbára kágbára tó ní kó máa tẹ̀síwájú lọ bẹ́ẹ̀ kí n má rọ̀wọ́ yọ. Gbogbo agbára tó ní kó máa tẹ̀síwájú kí n má rọ̀ máa bí, kí n má rí ká àìsàn yìí pé kó jẹ́ òpin rẹ̀ fáyé rẹ̀. Gbogbo agbára tó ní pé kó yàgàn kú. Gbogbo agbára tó ní pé gbogbo tó tiẹ̀ bílẹ̀ kó má jèrè kankan nù wọn. Gbogbo agbára pé kó má rí jẹ, kó má rí ṣe, pé kó má kọkàn rẹ má balẹ̀, pé kó orílẹ̀-èdè yẹn má gbè mí. Ẹ pé gbogbo májẹ̀mú yìí, Ọlọ́run yíyà lórí mi lónìí. Ẹ sọ di asán, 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 ẹ sọ di asán. Ẹ bàjẹ́, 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 ẹ bàjẹ́. Gbúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mẹ́kọ̀ọ́ gbàdúrà. Gbogbo ọlọ́mọ, ẹ gbàdúrà. Ọmọ mi kan kò gbọdọ̀ sọnù. Ìwọ náà tán bí tó jẹ́ ọmọ mi ò gbọdọ̀ sọnù mọ́ òbí mi lọ́wọ́. Is to pray. Ọmọ mi ò gbọdọ̀ sọnù. Ẹnìkan pè mí tó mọ̀ tí mo mọ̀ dáadáa, ó sì jẹ́ tó bà mí jẹ́ lọ́kàn. In 2 months, ló ní oṣù 2, ó gbé ọmọ méjì sí. Ẹni sì mọ Ọlọ́run o, pé ẹni tó ó ká ayé yìí nínú ìdààmú kò ní pé ẹni tó yẹ pé kò mọ Ọlọ́run, ẹni tó mọ Ọlọ́run dáadáa tó jẹ́ pé mo lè sọ pé ìránṣẹ́ Ọlọ́run náà tó ni. Ọmọ kìíní, ọmọ kejì ní nínú oṣù 2 síra. Bàtà ó sọ fún mi, ó jẹ́ ohun tó jẹ́ ohun ọgbẹ́ fún mi. Bẹ́ẹ̀ ni, ìránṣẹ́ Ọlọ́run ni, ìránṣẹ́ Ọlọ́run náà ni. Mo fẹ́ kó wá gbàdúrà. Ọlọ́run, ayọ̀ mi ò gbọdọ̀, ìwọ tó jẹ́ ọmọ fún bí ẹ, mi ò gbọdọ̀ sọnù. Ọmọ mi kò gbọdọ̀ sọnù lódùmarè. Áńgẹ́lì ewé o, jẹ́ kó máa mi dàgbà o. Ìwọ náà tán bí olóbìí. Ìwọ tó bí yẹn náà, wọ àtiwọ́ náà àti ẹ. Áńgẹ́lì ewé o, jẹ́ kó máa mi dàgbà. Óyá óyá, jẹ́ kó máa mi dàgbà, kó wá ṣiṣẹ́ fún Olúwa. Óyá óyá, áńgẹ́lì ewé, óyá óyá óyá, jẹ́ kó máa mi dàgbà o, kó wá ṣiṣẹ́ fún Jésù ṣá o. Áńgẹ́lì ewé o, ò gbọ́dọ̀ rí àbíkú àgbà. Áńgẹ́lì ewé o, jẹ́ kó máa mi dàgbà. Áńgẹ́lì ewé o, jẹ́ kó ìwọ náà ó ní kó dàgbà. Áńgẹ́lì óyá óyá óyá, ìdí àmàṣẹ́dà. Áńgẹ́lì ewé o, jẹ́ kó máa mi dàgbà. Áńgẹ́lì ewé o, jẹ́ káyé mi dàgbà. Óyá óyá, jẹ́ káyé mi dàgbà o, kí n bá ṣiṣẹ́ fún Olúwa ṣá o. Áńgẹ́lì óyá, áńgẹ́lì ewé o, jẹ́ kó máa, óyá, sọ fún Jésù. Áńgẹ́lì ewé o, jẹ́ kó máa mi dàgbà. Áńgẹ́lì ewé o, jẹ́ Olódùmarè. Áńgẹ́lì ewé o, jẹ́ o gbọ́dọ̀ gbọ́ kú ọmọ láyé. Áńgẹ́lì ewé o, ayé mi. Áńgẹ́lì ewé o, Ọlọ́run májẹ̀mú. Áńgẹ́lì ewé o, ó nànànànà. Áńgẹ́lì ewé o, ìwọ Jésù, áńgẹ́lì náà, áńgẹ́lì ewé o, ìwọ Jésù, áńgẹ́lì náà, áńgẹ́lì ewé o, jẹ́ kó máa mi dàgbà. Áńgẹ́lì ewé o, jẹ́ kó, óyá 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 óyá, áńgẹ́lì ewé, gbàdúrà bí màmá, óyá óyá o, lórí ọmọ. Áńgẹ́lì ewé o, jẹ́ káyé mi dàgbà. Ẹ orúkọ Jésù. Ọlọ́run mi gbọ́dọ̀ rí ìbànújẹ́ ọmọ láyé o. Àti èmi gẹ́gẹ́ bí ọmọ Mi gbọ́dọ̀ sánkú. Kò ń ṣe nǹkan tó dáa. Kò ń ṣe nǹkan tó dáa. Ó jẹ́ nǹkan bànújẹ́ lọ́pọ̀lọpọ̀. Lóṣù kìíní gbà, ìkejì gbà. Ayé ní ayé yìí, bíbí ìsọ̀bá rí ìpọ́njú. Ní ọ̀sán pọ́lọ́run ò sí o. Ní ọ̀sán pọ́lọ́run ò sí. Ọlọ́run wà kú. Ṣùgbọ́n ẹ orúkọ Jésù, Ọlọ́run má jẹ́ rí, má jẹ́ ó ṣẹlẹ̀ ní ayé mi. Èmi gẹ́gẹ́ bí ọmọ mi gbọ́dọ̀ sọkú. Àwọn ọmọ mi tó fún mi náà gbọ́dọ̀ sọnù. Mi gbọ́dọ̀ gbọ́mọ sí láyé. Ó lè ṣe, ó lè ṣe fún, ó lè gbọ́. Ọlọ́run lè gbọ́ àdúrà. Èmi náà ò gbọ́dọ̀ sọkú. Ọmọ mi lórúkọ Jésù tó fún mi ò gbọ́dọ̀ sọnù. Èmi náà gẹ́gẹ́ bí ọmọ mi gbọ́dọ̀ sọkú. Àwọn ọmọ tó fún mi ò gbọ́dọ̀ sọnù. Ẹ fi ẹ̀jẹ̀ rẹ tó fi rà wọ́n padà fi ṣèdìdí ayé wọn lónìí. Cover them in your blood. Mi gbọ́dọ̀ sunkún lórí ọmọ. Mo gbọ́dọ̀ sunkún lórí èmi náà. Ìkàpàdó yàgàbàyà nítorí asọ́tò lè bó sẹ́ǹtì lè bó. Áńgẹ́lì Olúwa kó pa ayé mọ́. Áńgẹ́lì Olúwa kó dá ọmọ yín sí. Kí ààbò náà kó dájú. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa. Àmín. Ṣàmì dáadáa. Àmín. Àmín lórúkọ Jésù. Ó yẹ bẹ̀rù tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask God for what you need. Ask the Lord. Ọlọ́run gbọ́, gbọ́ àdúrà mi, Ọlọ́run. Jésù, bẹ̀rù tó fẹ́. Jẹ́ ask God for what you need. Jésù ọmọ Ọlọ́run, jọ̀ọ́ gbọ́ àdúrà mi. Sọ fún Ọlọ́run. Gbà tí wọ́n bá pẹ̀lú mi, ìran máa ṣe kọjá mi. Bèrè tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ní Jésù, Jésù, kábíyèsí, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ̀lú mi, ìran máa ṣe kọjá mi. Jésù, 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 ọmọ Ọlọ́run, jọ̀ọ́ gbàdúrà mi. Ah, ẹnìkan ayé ò ní fọmọ mú ọ. Wá tí wọ́n bá pẹ̀lú mi, ìran ọmọ obìnrin rẹ bá ṣe kọjá mi. Jésù Olúwa, Jésù Olúwa, Jésù ọmọ Ọlọ́run, jọ̀ọ́ gbàdúrà mi o. Bá tí wọ́n bá pẹ̀lú mi, ìran bá ṣe kọjá mi. Jésù Olúwa, Jésù, Jésù, ó yá gbọ́ àdúrà mi o. Bàbá máa pé àti wọ́n bá pẹ̀lú mi, ìran máa ṣe kọjá mi. Mo gbàdúrà fún ohun tó gbèrè kọ́lọ́run kó fún ọ. Ṣàmì dáadáa. Let Jehovah God answer to every request this morning. Ọba tí máa ń gbọ́ àdúrà, lórúkọ Jésù, kó gbọ́ àdúrà yín. Let Jehovah God answer to every request. Ọba tí máa ń dáhùn àdúrà, lórúkọ Jésù, kó dáhùn àdúrà yín. Ìwọ ilẹ̀kùn oore kó ṣí. Ìwọ ilẹ̀kùn àánú kó ṣí. Ìwọ ilẹ̀kùn ògo kó ṣí. Nínú ayé àwọn èèyàn yìí, ẹ lọ rí àánú gbà. Ẹ lọ rí àánú gbà. Ẹ̀yin èèyàn yìí, ẹ lọ rí àánú gbà. Ayé ò ní rí yín mú. Let Jehovah God help you. Let Jehovah God strengthen your heart. Gbogbo májẹ̀mú tí ayé ti kọ nípa ti yín lónìí, ohun tí ọ̀tá ti pinnu ní ìmọ̀ òkùnkùn concerning your life, let Jehovah God begin to destroy it. Gbogbo àbá àti ète àwọn alágbára, gbogbo àbá àti ète àwọn alágbára, àwọn alẹ́nimádẹ́yìn, àtẹ̀lé ayé ẹni kiri, àfi àyàn sọ ayé ẹni nínú ayé wa lónìí, ọ̀run kò sọ di asán. Olúwa kó ràn yín lọ́wọ́. Let Jehovah God help you. Let Jehovah God strengthen your heart. Let Jehovah God lift you up. Gbogbo tẹ́tí fẹ́ kọ́lọ́run kó fún yín, ẹ̀ ní sọmọnà, àní sọmọnà, Àwa náà ò ní ṣánkú, àní sọmọ nù. Àwa náà ò ní ṣánkú, ò ní sọmọbìnrin nù. Ọmọbìnrin rẹ ò ní sọnù. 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 Ọmọkùnrin rẹ ò ní sọnù. Ọmọ kankan ò ní sọnù. Ẹ̀jẹ̀ Jésù yí ọ ká. The Lord of Jesus cover all our children. A ní rí ikú ọmọ. A ò ní rí. A ò ní bá ìbànújẹ́. Àwa náà ò ní sọnù. Àmì Jésù àtàpá rẹ̀ kó wà lára wa. Torí kó ti jìyà yẹn, ó ti gba ikú wa kú pé ká má bàa ṣẹ́kú. Ìka lè má kúrò bàtà. Gbogbo ẹ̀mí àìtọ́jọ́, gbogbo ikú òjijì, ọ̀run yí dànù, ọ̀run yí dànù. Ọmọ rẹ yóò sùn yóò jì, kò ní ṣánkú. Ọmọ rẹ yóò sùn yóò jì, kò ní ṣánkú. Ìkàpàtẹ́bí ẹ̀jẹ̀ Jésù yí ọ ká, bẹ́ẹ̀ ni ó sì rí. Torí pé a ti fi àpá Jésù sí ara wa. Gbogbo ẹ̀mí ikú ó di asán nínú ayé wa. Gbogbo every reproach of the Egyptian over our life, gbogbo reproach yẹn, kọ́lọ́run kó mú kúrò. Ohun tẹ́ ẹ sọ yẹn kó rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni ó rí o. In Jesus' name we pray. Amen. Amen. In Jesus' name. Hallelujah. Praise the Lord. And also, I apologize this morning. The why we have is a technical issue. I need to change certain things here. It's a technical issue that is giving me a little issue. That's why. And also, the let's put things together. I've been saying it. Those in Europe, maybe I see that now they are working behind now. Let me just start in June. Maybe probably be first week in June. Maybe in London. That's what I'm saying. That maybe first week in June. The first week in June, maybe in London. And what else again? Maybe in August in Nigeria as well. So that's where. But the rest, I see those in Chicago, those in New, is it Newark, New Jersey, all the rest. I said, let's put things. That's the purpose of this ministry. I told you the purpose of this ministry is to go out there to preach the gospel, and we can start little, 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 and leave the rest for God. That's the main purpose. I told you that you do what God wants you to do. So you do what God wants you to do. So let's do that this year, and we can, yeah, that's the main purpose of this ministry, is just to go out there, just go. The Lord has been telling me all this while. So, mo ṣàìgbọràn ni, and bá sì gbọ́ tó rán ẹ lọ sí Tásísì, tó rán ẹ lọ sí Néfè, tó bá gbọ̀nà Tásísì sí lọ, yòyò owó lọ. Tọ́run bá rán ẹ lọ sí Néfè, when God sent you to the Nineveh and you are going to Tarsus, yòyò owó ló sanwó tíkẹ́ẹ̀tì rẹ̀, ìdààmú bẹ̀ ó bí ẹ̀. So you do what God wants you to do. And so that's why I'm been mentioning it, just to do what God wants me to do. And so you experience what He wants you to experience. So he said, go out there. So, but I'm sitting down. Hallelujah. Yes, go out there, but you are sitting. Hallelujah. And I told you, I don't care whether in a village, where I don't care. I don't. So far God want me to go, no problem. So the Lord God will strengthen. So let us, wherever any country, just like I say two, it can be two. So it can only be two. I can only come for two. I'm not worry. Ah, ṣé máa wà liable fún wọn ní? That's why I said let me know quickly. So I plan myself. So tí bá sọ pé kẹ́ ẹ wá báyìí o, ṣé that's why I say let me know. Plan, plan, plan. You don't have to be a burden on you. Ẹni tó ní kó lọ náà ni yóò ṣe ìyanu. So leave the rest for him. So, but I just want to know your time there, there, there. So you work, you plan, you plan. Okay, ọjọ́ tó máa jẹ́rìí time tí mo lákòókò rèé. So that's I say group. Let's go back to our group. And you our group tẹ́lẹ̀tẹ́lẹ̀, go back to those group, chat the group, chat the group, and so we put things together, and before the end of the year, ó lè má jẹ́ oṣù 2 nísìnyí. So, but we just know that something is coming at this time. Something is coming at this time. And I know the Lord Jehovah God will do everything. I'm not, let me make it clear, I'm not coming to start a church. No, I'm not. No, so why? Bẹ̀rẹ̀ church ni. No, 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 no. Stay in your church. Hallelujah. No, so it's not the that's not the purpose.
That's not the purpose there. I'm not starting church. No. It's not, oh, first start church. No. Hallelujah. No. So let's have that in mind. So don't twist it up. The Lord God will do great things in your life in Jesus' name. Kọ́lọ́run kó gbọ́ yín, kọ́lọ́run kó gbọ́ àdúrà yín. Kí ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé yín. Ògo Ọlọ́run kó farahàn. Ọlọ́run àwọn èèyàn yìí wọ́n ti bá ọ sọ. Jẹ́ kó tó sọ kó ṣẹlẹ̀. Ohun táwọn fẹ́ kó bẹ̀rẹ̀ sí lọ. Ohun táwọn béèrè lọ́wọ́ rẹ̀ kó fún wọn. Fi ara rẹ̀ hàn fún wọn. Mo gbàdúrà àti méjì, ẹni tí ń jẹ́ rárá àti ẹni tó ń jẹ́ fún mi. Kọ́lọ́run kó gbàdúrà fún wọn. Ẹni tí ń jẹ́ ìgbẹ́kẹ̀lé, kọ́lọ́run kó gbàdúrà fún wọn. Lórúkọ ẹni tí ń jẹ́ ìgbẹ́kẹ̀lé àti orúkọ mẹ́ta yẹn, kọ́lọ́run bá mi ṣàánú fún wọn. Ìmọ̀ bóyá ìgbẹ́kẹ̀lé Olúwa lórúkọ rẹ ni bóyá ṣàánú lórúkọ rẹ. Àwọn mẹ́ta yẹn, kọ́lọ́run kó ṣàánú fún wọn. Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí, k'Olúwa kó wò yín sàn. Gbogbo ẹni tó wọ́n ọmọ ẹlọ́rọ́ mọ bí ó. Olúwa kó wò yín sàn. Ìwọ Jésù olùwòsàn, wò wọ́n sàn. Gbogbo ẹni tó ń wá ìwòsàn, jẹ́ kán rí ìwòsàn. Ìwòsàn tiẹ̀, ìwòsàn tiẹ̀, èyí tó ju oògùn tí à ń lò lọ. Your healing power beyond the medicine. The healing power that's in you. Ìwòsàn tí tó ju oògùn tí à ń lò lọ. Ìwòsàn tí tiẹ̀ tó máa mú àìsàn jáde. Ìwòsàn tó máa mú èèyàn yè. Jẹ́ káwọn èèyàn tó wà ní àìsàn experience the healing power that's in you. Ìwòsàn tiẹ̀, Olódùmarè, lórúkọ Jésù sọ́ọ́dún náà. Gbogbo ẹ tó wọ́ ọmọ ẹ lọ́mọ bí ojú ò ní tì í. In Jesus' name, our Lord we pray. Amen. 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 Hallelujah. Praise the Lord. Thank you for being here. God bless you. Bye bye. Actually, God bless you. Bye bye. And also, lastly, check those that are using Apple phone. Please check whether our app is back on Apple. Gbogbo ẹ̀yin tẹ́ ń lo Apple phone yẹn, check their Showers of Blessing is back. You can be able to download it because we are working with them. Please check whether they are already restored it back. Ẹni tó bá ń lo Apple phone, ẹ má delete eré tó wà níbẹ̀ o. But if you are using it, ẹni tó bá ń lo Apple, ẹ check bóyá shower, ẹ lọ sí Apple Store. Please check whether the app is there back there. Because ẹ check ẹ bá mi wò tẹ bá ti rí ẹjẹ. Omi Ọlọ́run ti yomi sí mọ́. Ẹ̀jẹ̀ Jésù ti wọnú mi. Àgbà Ọlọ́run ti wọnú mi, omi ti gba ìwòsàn. Please check it. Omi yẹn ti gba ìwòsàn. That water is here in the name of Jesus. So please check it. Let me know. You can text me and say, oh, I will check and see whether it's. I just want to make sure that you can able to get something there. God bless you. Bye bye.